Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí bàbá, kádé ọpẹ́ lórí, mo kí yín. All protocol duly observed. Our honourable commissioner, you're welcome, ma. The president of Association of Nigerian Theatre Art Practitioners, in person of Alhaji Adewale Riliwan Elesho. Put your hands together for him. That's our president. My governor, I greet you, sir. Ẹ káàsán o. Mo kí ẹ̀yin bàbá wa, bàbá wa Chief Imam. Mo kí gbogbo àwọn bàbá wa, àwọn ọ̀gá wa gbogbo, bàbá wa Alhaji Abdulkareem Adépọ̀jù, bàbá wa dé. You're welcome, sir. Ẹni bínú sí mi, sir, mo lè má lè dárúkọ wa ní kọ̀ọ̀kan. But àwọn tó bá yẹ ká fọlá fún, àá fi fún wọn. Ẹ máa bínú pé a dárúkọ gbogbo wa. Ọ̀gá mi Utu Baroka, òkè yìí sà, Spagbikela, Ricardo Agbo, I greet you, my brother. Ó lè má lè dárúkọ gbogbo wa, bọ̀ mi nígbàgbé ẹnìkan torí wọ́n gbọ́dọ̀ wà kálẹ̀ ká gbàgbé wọn. Chief Honourable Ṣẹ́gun Rẹ̀mí, Chief Kọ́ràn, mo kí yín sà. Èyí tí bá dárúkọ, ẹ má bínú, a lè dárúkọ gbogbo wa, ṣùgbọ́n mo kí gbogbo lé. Mo káwọn ọmọ the graduates, èyí tó ń ṣe oríire lénìí, oríire náà bá yín kalẹ̀ o. Iṣẹ́ tíátà, ká wá bẹ̀, ká lókìkí, kọ́ mọ̀ wá, ká gbé nǹkan rẹ̀ ṣe ló máa ń wà lọ́kàn gbogbo wa tá a bá fẹ́ ṣe tíátà. Tíátà wa ń ṣe acting nìkan, nǹkan tó so mọ́ tíátà pọ̀ gan-an tó jẹ́ pé tíátà náà ní gbogbo ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ tá a kì í gbórúkọ wọn rárá tẹ́ ẹ̀ ní rí wọn, tó jẹ́ àwọn náà ń ṣiṣẹ́ tó pọ̀ jù. Actor náà ló máa pera wọn. Èyíkéyìí tẹ́ ẹ bá mú bẹ́ẹ̀, Ọlọ́run bá yín fi àlùbáríkà sí. Wọ́n á mọ̀ yín kọjá bó ṣe mọ àwọn tó kù. Àsìkò tí yẹn wá tùlù lára wọn torí ẹ̀ ń jáde lọ́dún ayé ní báyìí. God will bless you. Àmọ́ rò pé a máa gbé gbogbo àwọn graduates yẹn wá síta for their induction. I will start with Àbáyọ̀mí Ẹniọlá Ọ̀rẹ́olúwa. Please come forward. Put your hands together for her. Àṣàníwọ̀n Rẹ̀mílẹ́kún Eze. Adéwùmí Ọláyínká Simiat. You're welcome. Olówó Kéré Fatai Ọlọ́run wà. You're welcome. Ògúntáyọ̀ Táíwò Lateef. Ògúntáyọ̀ Táíwò Lateef. That's him. Adétìbá Rhoda Olúwatóbilọ́ba. You're welcome. Jọlá Abíọ́dún Fausat.
Adéyẹmí Nífẹ̀mí Samson. Ògúndánà Fúnmiláyọ̀ Joy. Agboola Mustapha Owólabí. Títí Atọ́lágbé. Abíọ́lá Ọlásùnkànmí Ọlọ́ládé. Thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.